Mo dẹ̀ lè sọ fún yín, gbogbo ẹnu ni mo fẹ́ fi sọ pàápàá, kò sí tó ń jẹ́ òṣì nínú ìlú yìí o. Àyà, kò sí tó ń jẹ́ òṣì. Mo mọ tí mo fetí mi gbọ́, mo mọ tí mo fojú nígbà tí mo ń lọ káàkiri àgbáyé. Nàìjíríà ní ọlá. Mo máa ń sọ fáwọn èèyàn wípé èyí ní tèmi o, lẹ́yìn Amẹ́ríkà, Nàìjíríà ló kàn lágbàáyé. Ibi tí Ọlọ́run kẹwàá dé, àkẹ́jù náà ń pè pàápàá. Kò wá síbi tí ò fi ọlá yẹn sí, torí ìran oríṣiríṣi ló wà nínú ibi tá à ń pè ní Nàìjíríà. Nàìjíríà ń ṣe orílẹ̀-èdè kan, àpapọ̀ orílẹ̀-èdè ní Nàìjíríà. Àpapọ̀ orílẹ̀-èdè ó ní Nàìjíríà, kò ń ṣe orílẹ̀-èdè kan rárá. Orílẹ̀-èdè Yorùbá wà, Ìgbò wà, Ìjọ wà, Núpé wà, Haúsá wà. Kò sí Fúlàní ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní tí wọ́n ń pè ní Nàìjíríà, kò sí Fúlàní bẹ́ẹ̀. Wọ́n wá invade ilẹ̀ Haúsá ni. Wọ́n fẹ́ wá sílẹ̀ Yorùbá náà, Ọlọ́run ò gbà fún wọn. Mo lè assure yín nínú ìlú yìí, confam, wípé ìbò tí system tí wọ́n fi ń di ìbò lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ti ń lò láti gba Abdulsalam ti sìn, kò lè gbé ìlú yìí síwájú láyé. Ìlú yìí ò lè ní ìlọsíwájú láíláí. Lára ìṣòro tó wà ní ìlú yìí tí Abdulsalam dálẹ̀, òun lè ń rí yìí o, òun lè ń rí yìí o, because ẹni tó fẹ́ dìbò, chairman ní kinní kan ni wọ́n á wá kó àwọn leader yìí, wọ́n á ní leader, leader, Ọlọ́run ló mọ ibi tó ń lead, leader, leader. Wọ́n á tò wọ́n báyìí bí ẹni gun ládàá ni. Àwọn ẹni ẹlẹ́ni tó fẹ́ contest, tó o bá lówó o lè contest, irọ́ ló pa. Ẹ wá máa háwó yìí, ẹ máa pín owó yìí level by level. Ṣé ẹni tó fẹ́ contest tó lọ wá owó tó pín káàkiri tán ní òkè ìwọ ni kó lọ? Kò sí election nílùú yìí o. Selection ni láti ìgbà Abdulsalam, selection ló wà. Kó fi gbogbo ẹnu sọ. Nígbà tí Buhari tó declare June 12 ní Democracy Day, mi ò yẹnu padà, mo tún ṣì ń sọ nǹkan tí mò ń sọ. Òun ni mo title ẹ̀ ní June 12, 25 years of darkness, of military retaliation. And I said, "Nigerians, open your eyes widely." The detail ó wà ń bẹ̀ bí mo ṣe sọ wípé àtìgbà tí àwọn bàbá Awólọ́wọ̀ ti bẹ̀rẹ̀ làwọn funfun, àwọn colonial master lórí wọn ti dàrú. Irinṣẹ́ wọn làwọn sójà àtàwọn bọ́ǹtùrò, irinṣẹ́ wọn nìyẹn. Orí nǹkan tèmi ṣe sọ pé retaliation ní pé gbogbo structure tó ń jà fún June 12, ah ah, wọ́n dẹ̀ bàjẹ́. Òun mo fi mọ̀ pé sójà ló ṣì wà nùjọba. Ṣé báwọn ló ń control? Ṣé bá Abdulsalam ló pínwó kiri? Àwọn náà ṣe structure. Èmi tiẹ̀ máa ń sọ fáwọn èèyàn gbà yẹn pé ẹ̀ structure tó ń ṣe yìí, Babangida lẹ̀ máa ń ṣe fún. Ṣé Babangida, evil genius, ó rò pé òun máa padà, òun ṣàfẹ́ padà wá láti wá jẹ olórí Nàìjíríà yìí. Èmi náà dẹ̀ bẹ́ Ọlọ́run tì pé ìwọ tó jẹ́ kéèyàn kan débẹ̀, inú sàárè tiwọ náà ló máa ti lọ jẹ́. Tún ṣẹlẹ̀ mọ́ nínú ìlú yìí láíláí. Ládùú ẹ̀jẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, àìrọ́, kò ṣẹlẹ̀ mọ́. So èmi feel pé láti ìgbà yẹn títí a fi ń sọ̀rọ̀ lọ́dọ̀ tèmi tó rẹ̀ mo ṣe kọ́ gàdàgbà ni mo kọ́ o. Nígbà tí President Buhari tó sọ June 12 Democracy Day, mo kọ́ síta ni wípé military ló ṣì ń rule 25 years ló ṣì wà ń bẹ̀. Àwọn ni ẹ jọ, ẹ jẹ́ fún yín ní example kan tí ò bá ṣe pé sójà ló wà ń bẹ̀. Ẹ jẹ́ fún yín ní example kan. Ṣe mọ̀ pé ní ayé àtijọ́, àwọn sójà yẹn wọ́n á ti dé, wọ́n á ti gbàjọba lọ́wọ́ àwọn làwọn ṣe kù. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé nǹkan máa ń kà, ẹni tó bá fẹ́ ṣe research kó lọ wò ó, kò sí hospital, kò sí kinní kan náà ń kà ń gbà ìgbà yẹn. Àtẹ̀sí níná díẹ̀ díẹ̀, a ní gbogbo ẹ̀ díẹ̀ díẹ̀ ní tó ń sọ pé kò dáńgbà yẹn o làwọn ṣe gbàjọba o. Àwọn nǹkan tó jẹ́ pé àwa aráàlú gan fẹ́ lè máa sọ pé àkílẹ̀ míì àwa gan gbà yẹn, àwa aráàlú èyí, Ọlọ́run kó máa ṣàánú fún wa, ara ò máa fún wa. Sójà tó jẹ́ pé illegitimate ni wọ́n, àṣà àdìbò fún wọn, wọ́n kàn déédéé pẹ̀lú bọn gbìm, àwọn gbàjọba. Ẹ wá ní pé àṣefura kí ló ṣe jẹ́, gbogbo àná máa bọ́ sí títì, àwọn oníkàkùn máa máa jó, wọ́n ti gbàjọba lọ́wọ́ èyí tó lọ yẹn. Ọlọ́run máa ṣàánú fún wa, àmọ́ tán fi ṣe èyí tó tán dálẹ̀, everybody máa máa jó ni pé ìjọba alágbájá tí lọ́n tún ti gbé mi dè, ìyẹn ló máa tún ṣàtúnṣe. Ìlú ò tí ì di báyìí o. Ẹ ẹ o, àìmọye téèyàn máa ń rìn lóru, ẹ lè rìn lẹ́níwèé, ẹ lè ṣe bó ṣe wù yín. Kò tí ì sí kidnapper o, Kò tí ì sí gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí o. Nígbà yẹn o, wọ́n á tún ti dé àwọn kinní kan, Sani Abacha tiẹ̀ nìyẹn, ah, oníná lójú, òun mọ kinní yẹn kà, wọ́n á tún ti dé. So tó bá jẹ́ pé bó ṣe wà nù ìlú yìí sí, ní adúrú ìyà tó wà nù ìlú yìí, ní adúrú pé wọ́n kógun jà, nítorí ogun wà nù ìlú yìí lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí o, ogun jà ìlú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ìran tó wà nù Nàìjíríà lógun jà lọ́wọ́ báyìí. Màá dẹ̀ sọ̀túnmọ̀ ẹ̀ fún tó bá yá sìn la ṣe ń sọ̀rọ̀ lọ. Tó bá jẹ́ pé ní ìgbà yẹn tí kì í ṣe pé sójà ló sì wà lórí ìjókòó, wọn á tún ti gbéra wọn kúrò. Tá a pé civilian ni, bóyá rú àwọn ìgbà tán gbé Ṣàgàrí, kí ni gbà wọ́n ti gbé lọ. Ìmíì tó lóhun civilian, wọ́n á ti yọ̀, á ní kò ṣe dáadáa nígbà tó wà ńbẹ̀ ní gbogbo eléyìí ń ṣẹlẹ̀, ìyẹn ń ṣẹlẹ̀, àwọn náà tún ti yọ, àwọn tún ti dé. Tẹ́rí pé wọn ò yọ, wọ́n wà ńbẹ̀, àtẹ̀yìn ni gbogbo wọn, wọ́n ń ṣe bó ṣe ẹ bẹ́ẹ̀ rí ń gbé house wọn, èyí tó pọ̀ jù ní wọn sójà ni wọn, retired sójà, gbogbo wọn náà ń gbádùn ayé wọn. Owó tí wọ́n ń gbà kò ṣeé gbọ́ sétí. Ṣé ẹ rí yẹn, tí n bá máa sòótọ́ fún yín, ṣe mọ̀ pé wọ́n ní àníyàn ló ṣáájú iṣẹ́. Gbogbo ohun tẹ́dá bá dẹ̀ fẹ́ ṣe, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, wọ́n ní wọn wò sàlẹ̀. Tí n bá sọ dáadáa, omi mọ bóyá mo sọ Yorùbá yẹn dáadáa, but dad mi ló máa sọ kinní kan. Ó ní omi ń dàrú, irun mi ń da omi rú. Ó lè lọ wo nílùú ẹ̀ nísàlẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ́ nílùú ẹ̀ kúrò, ó yìí máa máa dàrú ni o. Ṣẹ́rí tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, according to nǹkan tí revelation tó ń sọ ń sìn, tí gbogbo wọn ń sọ lọ́dọ̀ ti tèmi tí mo wà wájú yín, Abdulsalam Abubakar, òun ló dálẹ̀, òun ló pinlẹ̀ o. Ó lè jẹ́ Babangida ló ràn o, but Abdulsalam, Babangida rán ẹ. Tọ́ bá rán ni níṣẹ́ ẹrú, èèyàn máa fi tọmọ jẹ ni. Àwọn àtàwọn sójà yòókù tán bá rán ẹ, ó yẹ kó wo aráàlú káàráàlú káànú wọn kó ṣe ẹ́. Nígbà yẹn láti ẹ̀ sọ ká má tí ì sọ̀sìn. Ó dẹ̀ sì wá ń bẹ̀, ó tún sì ń lẹ́nu ọ̀rọ̀ yẹn. Abdulsalam, Abdulsalam ní táyé fẹ́ Abiola ẹ̀pa, àwọn àìmọye ẹ̀pa ẹ̀ wá ní kò ẹjọ́ ẹ má jẹ́ ohun tí ò dáa kó lè tò. Ṣẹ́rin tá à ń rí sìn, ohun tó yẹ kó rí bó ṣe yẹ kó rí nìyẹn. Fúlàní ò sínú tó ń pè ní Nàìjíríà o. Fúlàní wá invade ilẹ̀ Haúsá ni, wọ́n invade ni. So wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ pé àwọn náà wá di ibi tó ń pè Nàìjíríà. Kò sínú tán ibi tí òyìnbó kó jọ tó ń pè ní Nàìjíríà. Years back, mo pe brother mi, ṣé 2014 or 2015, mo ní àwọn kan, àwọn Fúlàní, wọ́n rò pé wọ́n ń dẹran ni, wọ́n fẹ́ kógun jàlú yìí ẹ̀wà Yorùbá. Ẹ bá mi sọ fún àwọn ọba kọ̀ọ̀kan tẹ́ bá ń lọ sọ́dọ̀ wọn wípé kán fura o, kán má jẹ́ kí ogun jà mọ́ Yorùbá o. Mo sọ ń jọ́nà bọ̀ tó dàbẹ́ ni pé kí là ń sọ. Wọ́n wá kógun jà wá ni, wọ́n wá kógun jà. Wọ́n wò pé bóyá èmi máa ń rò lórí mi ni o wípé kí náà rò lórí wọn tán fi máa sọ wípé àwọn làwọn ní Nàìjíríà àbí àwọn làwọn láṣẹ. Mo wò pé àwọn bọ́ǹtùrù, mo ní bóyá wò pé Gẹ̀ẹ́sì, British Empire tó tiẹ̀ ti pẹ́pẹ́pẹ́, àfìgbà tá a fi independence lé lọ, kó má jẹ́ pé ńjọ́ kan àwọn tó ń pè ní àwọn ìlú tó ń pè ní Nàìjíríà, wọ́n á déédéé jí pé ẹ̀hẹ́n, ẹ̀yin Fúlàní, ẹ padà, ẹ padà sí tẹ̀ tí wàá mọ́ Senegal mọ́ gbogbo ẹ máa lọ, àwọn ò fẹ́ yín. Bóyá iná ṣe wá ní òkè àwọn máa degun ẹja ní, táwọn bá ti degun ẹja sí lọ́rùn, kò sí nǹkan tẹ́ lè ṣe fáwọn. Bóyá yẹn ni o, kò tiẹ̀ yé mi. But along the way, ẹ rí i pé kì í ṣe pé bóyá gbogbo wọn ni wọ́n ń ṣèyàn tó dáa ẹ. So kí ló ṣẹlẹ̀ gangan tí gbogbo ẹ̀ wá fi yí? Ṣe rí President Buhari, mo dẹ̀ sọ fún un ìgbà tó ti wọlé, ẹni yẹn kó lọ wo interview mi. Mo sọ fún un tó ń ṣẹlẹ̀ yìí, kí èèyàn yẹn lọ wo interview mi. Ṣe rí, tó bá ti di pé èèyàn ní èèyàn desperate, tó bá ti di do or die, gbogbo ọ̀nà tó bá gbà kó dáa. Tó di pé tán bá fi lè lọ ẹ̀, tán bá fi yẹn lọ ẹ̀, wà ní òkè kí n ṣáà ti débẹ̀, kí n ṣáà ti débẹ̀. Ṣe nígbà tí mo lọ ṣe politics yẹn, mo gbọ́ àṣà kan tán máa ń dá. Wọ́n á ní jẹ́ sọ nǹkan tán fẹ́ gbọ́ Wọ́n á ní wọ́n ṣàṣàn nǹkan tó fẹ́ gbọ́, tó bá débẹ̀ wàá ṣe nǹkan tó fẹ́ ṣe. Mo ní láíláí, ìwọ tó bá sọ nǹkan tó fẹ́ gbọ́, ẹ̀rí ó ti ṣẹ̀rí wájú Ọlọ́run. Mo ní irọ́, èmi ò ń ṣe bẹ́ẹ̀ o. Bọ̀tírú ìgbà tí wọ́n àkọ́kọ́ ó believe, President Buhari believe pé òun win lákọ̀ọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, wọn ò jẹ́ kóun débẹ̀. Ṣé àmọ́ pé ó ti di gbogbo bó bá ṣe gbà ló ń ṣe máa débẹ̀ nìyẹn. Ìgbà tán dẹ̀ ní ó ti múra lẹ̀ wípé tí wọn ò bá gbé fóun, ó máa dogun, ó máa dìjà. Ó sì ti kọ́ ọmọ ogun dé tán máa jà. Nígbà tí ò dẹ̀ wá dogun, ẹ̀jọ̀ sáwọn yẹn ò ní wá ogun fúnra wọn. Ṣe pé àfúrá ń lù yìí, àfúrà nǹkan tí ò dẹ̀ jẹ́ ká fura tí nǹkan ṣe ráyè wọ ọ̀dọ̀ wa ní pé àwọn ètò tí Abdulsalam ti gbélẹ̀, òun ló fà á o, òun ló fà á. Kápá ti ṣe dáadáa àti tò dáadáa, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀. Àà, láíláí láíláí, kò sí ní tó jọ. Wọ́n kógun economic war, wọ́n fi ń jà wá, security warfare, àní economic warfare, security warfare, territorial warfare. Wọ́n tún claim ilẹ̀ wa mú wa lọ. Nǹkan tá a tún fi ń ṣe ọrọ̀ jíjẹ mímu, wọ́n fẹ́ẹ́ febi pa àwọn ara wọn tán ni. Ṣé pé káwọn èèyàn kú dànù sílẹ̀, káwọn máa láwọn làwọn nìní. Ó dàbí ẹni pé ń ṣe ni system Abdulsalam wọ́n fi bà gbogbo nǹkan jẹ́. Ṣẹ́rí, wọ́n bà student, wọ́n fọ, wọ́n bà jẹ́. Tẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ student Nàìjíríà, tán bá fetí wọn gbé, tán máa ń sọ pé wọ́n rówó kan nínú sọ́kàwé, wọ́n rówó kan nínú container kan, àwọn ti débẹ̀. Àwọn àti ẹni tó gbówó yẹn síbi àtowó yẹn, àwọn jọ máa ríra wọn pé ẹ wá tún school làwọn ṣe, ẹ fún àwọn ní equipment, ẹ fún àwọn ní nǹkan tó tó láti fi kàwé, ẹ wá lẹ gbó sí sọ́kàwé, àwọn gan tó bẹ́ẹ̀. Ní àwọn student àtijọ́, wọ́n tún sọ wọn, mi ò mọ tán lò fáwọn student o. Ó tún yá, mo tún wò pé ah, judiciary ó tún ti pààrọ̀ èèwò níbi election tribunal, oríṣiríṣi náà ń ṣe tẹ̀lé mọ̀ pé kò sí tó jọ irọ́kúnrọ́ ni. Kí ló ń ṣẹlẹ̀? Gbà tó tún yá, mo tún rí i pé agbára tó kù fáráàlú, ṣe rí ojú àtẹ̀tí aráàlú, journalism ni o. Àwọn ní agbára kẹrin tó kù fáráàlú lọ́wọ́lọ́wọ́. Náà bá tún mú yẹn, tún mú balẹ̀. Mo ní ọmọ Nàìjíríà wọ́n ti ṣe nǹkan báyìí. Àwọn gbogbo ibi tí ìyà ń tó wà ńlẹ̀, gbogbo ibi tó ti ń yọjú ni mò ń sọ fún yín o. Because journalist ká pé wọ́n jẹ́ kán ṣiṣẹ́ wọn ní àkọ́kọ́, èyí tó bá kọ́kọ́ yọjú pé òun fẹ́ invade, láwọn journalist ìgbà yẹn, wọ́n á ti rí, wọ́n á ti rí, wọ́n á ti pariwo sáràlú pé àwọn rí kinní kan báyìí o, àwọn gbọ́ kinní kan báyìí o. Wọ́n fún àwọn gan ní débi tán dé yìí. In fact, bọ̀nú tán dé yẹn, wọn ní irọ́, wọn lè wọnú bọ̀nú tán, wọ́n á ti padà. Torí àwọn journalist ìgbà yẹn, wọ́n ṣe ń dúró lérè orí toes wọn náà ń dúró lé lórí, kò gbọ́dọ̀ balẹ̀, ó ti kàn wọ́n, wọ́n ti gbé, wọ́n ti pariwo ẹ̀ síta. Gbọ̀ngbà tí ò sí journalist tó máa sọ̀rọ̀ ńkọ́? Àkọ́kọ́ táwọn èèyàn máa ń sọ á ní envelope journalist, journalism ló wà nísìn. Journalist ó yẹ kó sọ̀rọ̀, kó jẹ́ ojú àti etí aráàlú, kó máa pariwo pé à kinní kan ń bọ̀, nǹkan ń bọ̀, àwọn rí nǹkan báyìí, kò lè di báyìí náà. But nítorí interest tara wọn, wọ́n fẹ́ ṣe pé àwọn ni, kò sí báwọn ò ṣe jẹ́, àfàwọn àfàwọn wọ́n fẹ́ ṣe. Ọlọ́run máa wà, Ọlọ́run wà, bẹ́ẹ̀ ni, there is God nítòótọ́ àti lódodo. Bí ìyàwó first lady wa àná, òótọ́ ni, òótọ́ ni. Kí ló dé tí a dúró odidi orí ẹlẹ́dàá tó wà nílùú yìí? Ẹ̀yin kan mélòó ni yín gan? Mélòó ni ẹ̀ pé dọ́sìn 2? Ẹ̀dẹ̀ ń fìyà jẹ gbogbo orí. Kí ló dé lórí nǹkan ayé yìí tá à ní gbé lọ́bì kankan, asán àtasán lórí irọ́? So ṣẹ́rí gbogbo àwọn tí wọ́n lè má jẹ́ kí kinní débi tó dé, gbogbo àwọn tó lè tán lè jẹ́ kí kó má ṣẹlẹ̀, gbogbo ọ̀nà ti pa lẹ́nu mọ́. Journalist tó bá kọjá yìí ẹ̀ ń sinmi ṣọ́ọ̀bù, wọn máa pa ni, wọ́n máa pa ni, torí wọ́n ṣe bà gbogbo system jẹ́. So ìgbà tí gbogbo ẹ̀ ti bàjẹ́, ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ bó ṣe máa ń rí nìyẹn náà pé láyé àtijọ́ máa ń sọ àwọn empire yẹn tán tóbi, kí ló máa ń fà tán máa ń wó? Ẹ̀yìn láti inú ni, láti inú ni ogun yẹn ti máa ń jà wọ́n, àwa wo afọ́n káàkiri, kò sí nǹkan kan mọ́. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ń bọ̀ díẹ̀díẹ̀, kò sẹ́ńtàrà fún àwọn tó dẹ̀ lè pariwo síta, wọ́n zip ẹnu wọn, wọ́n glue ẹnu wọn.
Ẹ tún wá wo èyí tó burú jù láyé yìí, tó burú jù láyé. Àwọn ọmọ ọlọ́mọ, wọ́n gbé flag níta ń pè ní Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbé dání, wọ́n ń kọ orin orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá pa wọ́n. Ẹ ti pa Nàìjíríà. Nígbà tó pa ọmọ tó pa Lẹ́kì, Nàìjíríà ti kú. Wọ́n ti pa mọ́ àwọn ọmọ yẹn o. Wọ́n ti pa Nàìjíríà mọ́ àwọn ọmọ tó pa Lẹ́kì. Tí wọn ò bá mọ̀, mò ń sọ bẹ́ẹ̀ fún yín. Wọ́n pa ètò kù nínú kí Nàìjíríà kó fi dúró, kó fi fẹsẹ̀ kanlẹ̀, kó fi ṣe. Wọ́n ti pa wọ́n Lẹ́kì. Wọ́n ti ń pa wọ́n bọ̀ o, wọ́n ti ń pa wọ́n. Èyí táwọn ọmọ yẹn fi dìde tán ní àwọn SARS kan, wọ́n ń ṣe bákan sáwọn, wọ́n ń ṣe gbogbo ẹ̀ náà, profiling ni gbogbo ẹ̀ náà, pé àwọn young people yìí náà dìde ńgbà yẹn pé, ah, June 12, June 12, bóyá àwọn láti deal pẹ̀lú wọn ni. Ìgbà tó dẹ̀ dín káwọn ọmọ yẹn dẹ̀ wá ń kóra wọn jọ, everybody pé, ah, àwọn ò ní gbà. Wọ́n fohùn kan sọ̀rọ̀ pẹ̀lú flag, pẹ̀lú orin, ẹ̀ pa wọn. Wọ́n ti pa Nàìjíríà. Nàìjíríà ti kú. Ta ló tún wá kiri? Ó ti kú o. Àwọn tó ń sọ bóyá Ìgbò ni, bóyá Yorùbá ni, bóyá Haúsá ni, bóyá kinní kan ni, ìyẹn kọ́ là ń sọ sẹ̀, ìyẹn kọ́ lọ̀rọ̀ báyìí. Nítorí ìlú yìí àkọ́kọ́, téèyàn kan kò gbọdọ̀ dàrú rárá. À ń ṣe orílẹ̀-èdè kan o, àpapọ̀ orílẹ̀-èdè ni wá o. Mo máa ń sọ yẹn all the time, àpapọ̀ orílẹ̀-èdè ni wá. Tá a bá dẹ̀ lè ṣe kó dáa, orílẹ̀-èdè kọ̀ọ̀kan ó láti mójútó ara ẹ̀, ó láti mójútó ara ẹ̀. Ṣẹ́rí èkan táwọn ń pè ní, mo sọ fún yín, restructuring, àwọn tó máa ń sọ nígbà yẹn, wọ́n fẹ́ padà sígbà àwọn bàbá Awólọ́wọ̀ ni. Nǹkan tó ń sọ nìyẹn. Mi wàá mọ̀ táwọn tì sí tó ń sọ o, bọ̀ nígbà yẹn táwọn àǹfà, nǹkan tó ń sọ nìyẹn, wọ́n fẹ́ padà sí region. Àwa dẹ̀ ń sọ wípé ọ̀rọ̀ region kọ́, because tẹ bá padà sí, ta ló ní wọ́n tún ní dàrú? Ṣé wọ́n ṣe fún àwọn bàbá Awólọ́wọ̀, àwọn tó tiẹ̀ ní àyà dáadáa, wọ́n ṣe fún wọn. Ẹjọ́, ta ló fẹ́ bá wọn sọ́nsìn? Tí wọ́n bá láwọn dàrú sìn, àwọn wọ́n gbé fún wọn, wọ́n tún wá láwọn dàrú. Ṣé àwọn tó ti ń sọ fún pé àwọn ò ní rotate, ṣé wọn lè jí láàárọ̀ ọjọ́ kankan ní òkè? Ṣé wọ́n ti ń claim pé àwọn làwọn ní gbogbo ilẹ̀ anybody? So as far as I'm concerned, níbi tó dé yìí, máa kà nǹkan fún yín tá a ti sọ síwájú wípé ó máa ṣẹlẹ̀. A ti sọ 1999 la kọ̀wé yìí o, 1999 la kọ̀wé. A ti sọ síwájú. Màá ní kí brọ́dà mi kó fi sínú site wọn wípé káwọn èèyàn lè kà, but màá fi title ẹ̀ hàn yín so that ẹ rí wípé àsọlẹ̀ ti wà fún, àsọlẹ̀ ó ti wà fún. Tó ṣe gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, àsọlẹ̀ ti wà fún. Ó ní Jacon's position on self-determination and secession. Màá ní kí brọ́dà mi kó fi síbẹ̀, ẹni tó bá fẹ́ gbọ́n tá a sọ. A ti sọ sílẹ̀ wípé ẹ jẹ́ ká ṣe tá a sọ yìí o, Government of National Unity àti Sovereign National Conference, ẹ jẹ́ ká ṣe é, nítorí tá a bá ṣe é nílùú ilé lọ síwájú o. Lóòótọ́, unity ìlú yìí, kò sọ pé a lè gbé pọ̀ náà, kò sẹ́ni tó sọ ìbá ń gbé pọ̀. Ẹ lè débì kankan Nàìjíríà tẹ́ ẹ̀ ní bá gbogbo ọmọ tán ìran tó wà Nàìjíríà, ẹ máa bá nílùú kọ̀ọ̀kan, nínú ìran kọ̀ọ̀kan, nínú ìran orílẹ̀-èdè kọ̀ọ̀kan, ẹ máa bá gbogbo orílẹ̀-èdè tó kù bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, àwọn amúnisìn yìí ni àwọn ni a dẹ̀ sọ fún ẹ, jẹ́ ká lọ sí Sovereign National Conference, but wọ́n máa attack wọ́n gbà yẹn because the first question táwa béèrè wípé òun nìyí: suggested agenda for the conference. Number one question: do you wish to live together as one united Nigeria or as separate entities? Màá ní kí brọ́dà mi kó fi sí sàtẹ̀. A ti sọ wípé tí ẹ bá gba tá a sọ, ó sì ń bọ̀ wá ṣẹlẹ̀ wípé àwọn youth, mo sọ bẹ́ẹ̀ fún yín, ó wà ń bẹ̀, àwọn youth orílẹ̀-èdè yẹn, wọ́n láwọn ń lọ o, wọ́n láwọn ò gbà mọ́, àwọn ń lọ. Kó má bàa di bẹ́ẹ̀, ẹ jẹ́ a ṣe kó dancing so that àwọn wá ní, ah, first question yẹn á ti pín yẹn. Ẹ dandan kọ́, à ń ṣe orílẹ̀-èdè kan náà náà. USSR máa pín, kò dógùn.
Tèmi ní pé kò ní sógun ṣá, kò ní sógun. Lóòótọ́ wọ́n ń gbìmọ̀ ogun, kò ní sógun. Ìdí tí ò ní ṣe sógun leléyìí: tí àwọn aláwọ̀ funfun bá fẹ́ pín ọ̀dọ̀ tiwọn, kò sáriwo, kò sógun. Tán bá rí i pé dúdú ni, ẹ wo tán ṣe sí Sudan, gbogbo wọn wọ́n á bẹ̀rẹ̀ sí dá àwọn ló máa gbèjà ọ̀tún o, àwọn ló máa gbèjà òsì, torí nǹkan ogun tán fẹ́ tà. Tẹ́ bá lẹ̀ ní owó láti ra nǹkan ogun, wọ́n á ní kẹ́ mú nǹkan ọrọ̀ yín wá. Tẹ́ bá ta nǹkan ọrọ̀ yín tán láti fi jà, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ fi ṣèlú náà tẹ́ bá ṣe tán? Èmi ò believe nínú ogun o láyé. That was why tí mo sọ fẹ́ ń pè pé àníjà lórí June 12. Àwọn èèyàn kan bínú, mo ní à ìbẹ̀rẹ̀ ogun la máa mọ̀, kò sẹ́ni tó mọ̀ gbẹ̀yìn ẹ̀. Lọ́dọ̀ tèmi, kò dẹ̀ sẹ́ni tó ń win ní ogun tó dàtọ̀ tán àtòsí ló máa lose. A kàn máa ka casualty kan ló pọ̀ jù kan lọ ni. Àwọn tó máa tún ìlú iṣẹ́ ti pa wọ́n tán. Tèmi ní pé gbogbo ọ̀nà pátá, ogun ò ní sí. Ó lè fẹ́ dàbí ẹni pé ogun wà, ogun ò ní sí, nítorí ogun ti ń jà aráàlú already. Security warfare ti wà ńlẹ̀, economic warfare ti wà ńlẹ̀, tẹ́ torí àwọn tó wá ń claim ilẹ̀ tí ò ń ṣe tiwọn, ó ti wà ńlẹ̀ o. Ogun yẹn wà ńlẹ̀, ẹ̀ tún wá ní full blown ogun, kò sí tó jọ. A sọ níjọ́ náà, a ní youth lágbè o of those nationality, màá ní kẹ́ fi síbẹ̀ káwọn èèyàn rí kà wípé wọ́n ń bọ̀ wá béèrè wípé àwọn ò tiẹ̀ wá ṣe mọ́. Dandan kọ́, òyìnbó ló so wá pọ̀ nítorí owó ni, nítorí owó ni. Owó náà dẹ̀ ṣì ń bá fàdí sí. So kì í ṣe pé bóyá nítorí ìfẹ́. A dẹ̀ sọ pé ẹ jẹ́ ká wá jọ jókòó pọ̀ for the first time, ẹ jẹ́ ká decide láàrin ara wa. Ní ìsìn tó jẹ́ pé tẹ́ bá lọ sórílẹ̀-èdè kan, ọ̀dọ̀ orílẹ̀-èdè Ìgbò, orílẹ̀-èdè Ìjọ, orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Haúsá, tẹ́ bá lọ bẹ̀, ẹ máa bá oríṣiríṣi ń bẹ̀. Ọ̀dọ̀ Haúsá, Fúlàní wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀, Ìgbò wà ń bẹ̀, gbogbo ara wà ń bẹ̀, Ìjọ, gbogbo ara wà ń bẹ̀. Tẹ́ bá tún Èkó yìí, kò sí ìran tí ò sí lẹ́kọ̀ọ́ yìí o, kò sí ìran tí ò sí lẹ́kọ̀ọ́ yìí. Nígbà tó ti jẹ́ pé ẹ̀dá tọ́lọ́run dá ní gbogbo wa, àwòrán rẹ̀ ló fi dá wa náà. So ẹ jẹ́ a jókòó ká sọ̀rọ̀, ẹ jẹ́ a jọ yanjú ẹ̀. Wọ́n ló tì, wọ́n gbà. Ó ti wá dé point nsìn páwọn èèyàn ti wá lanu fúnra wọn. Èmi ò tiẹ̀ mọ̀ pọ́n lè sọ o, òótọ́ mo sọ fún yín, èmi ò mọ̀ páwọn aráàlú yìí lè sọ. Ibi tẹ́mi ti mọ̀ pé ibi tọ́nà wà nìyẹn. Torí àkọ́kọ́ gbà tá a sọ, wọ́n ní ṣèbọn ti gbé fún Yorùbá, kí n dẹnu kúrò ńbẹ̀. Gbà tó tún yá, tèmi gan tún jáde tí mo ní mo fẹ́ dìbò, wọn ò tí ì rí ipe ìyà, wọn ò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Torí ìgbà kan sọ kò sówó kò sí bò, kò sówó kò sí bò. Mo ní Ọlọ́run o, àwọn aráàlú yóò mọ ohun tó ń ṣẹlẹ̀ o. So ìgbà tí mo wá rí i pé kì í ṣe pé èèyàn kankan ló fún wọn lówó, kì í ṣe pé èèyàn kankan ló pè wọ́n, fúnra ara wọn ni wọ́n dìde náà ní ó yá, ó ti tó gẹ́ báyìí, to thy tent, O Israel. Ṣebí táwọn bá dé, àwọn ò ṣe mọ́, àwọn ń padà lọ. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ọmọ Israẹli ni tí wọ́n lọ bá ọba wọn, tí yẹn ní tán ní àyà tó ń jẹ àwọn ìkíní kan, ṣé wàá ṣe kó rọrùn? Ó lè ṣe bẹ̀rẹ̀ ìyà àwọn ló ti da, kò lè tó bẹ̀. To thy tent, O Israel, kóníkàkù máa lọ́lu ẹ̀, kóníkàkù lọ kó lọ jórúkọ bàbẹ́ ẹ̀. So ìgbà tí mo wá rí i pé àwọn fúnra wọn náà dìde wípé ẹ ọmọ aládé làwọn, mo ní ẹ wọ́n ti rí pé ọmọ aládé ni wọ́n, ẹ àwọn ò ní jìyà mọ́, àwọn ò ṣe mọ́, àwọn ń lọ ní ọ̀nà nìyẹn o. Òótọ́ ni mo sọ fún yín. Àìmọye nǹkan tẹ́pọ̀ Ọlọ́run tó jẹ́ pé màá sọ, àwọn èèyàn máa ní à eléyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹni tí ò bá tì gbàgbọ́, kó má sọ̀rọ̀ ẹ̀ di Pharaoh. Tí ó ti yé yín, kó má sọ̀rọ̀ ẹ̀ di Pharaoh, nítorí ẹ̀jẹ̀ àìmọye ó ń ké, ẹ̀jẹ̀ àìmọye ń ké, ẹ̀jẹ̀ ogun, sweat àwọn èèyàn tó ń làágùn tó yẹ kó máa làágùn tí ìyà ń jẹ ó ti pọ̀ jù. Ṣé ó ti yé yín? Ṣé ẹ rí ibi tó dé yìí? Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín tó fi jẹ́ pé ọ̀nà nìyẹn. Àwọn tó ń béèrè fún orílẹ̀-èdè tiwọn, kì í ṣe Yorùbá nìkan, gbogbo wọn ni mo support, torí àti sọ́ńbì kó máa ṣẹlẹ̀. Èmi ò mọ̀ kó máa tiẹ̀ wá ṣẹlẹ̀. Mi ò believe ẹ̀ pé àwọn èèyàn máa dìde láti sọ pé àwọn fẹ́ gborílẹ̀-èdè àwọn. Mi ò tiẹ̀ gbọ́n pé ó lè ṣẹlẹ̀ láéláé. Bọ̀ǹgbà tó ti wá jẹ́ pé fúnra àwọn èèyàn, ó tún wá jẹ́ youth tá a sọ ń jọ́ sí, Ìgbà tí mo máa dé, mo ní ẹ̀ẹ́n youth ló tún béèrè. Ọlọ́run máa tóbi lọ́ba o. Àṣetà sọ́njọ́ sí ó máa ṣẹlẹ̀. Mo fi wá mọ̀ pé yes, àsìkò ti tó. Ṣẹ́ẹ̀dẹ̀ wá rí ṣẹ́rí nǹkan àṣírí tó wà ń bẹ̀ ni pé ṣẹ́rí yẹn, orílẹ̀-èdè kọ̀ọ̀kan ẹ̀ wọ́n ti bàtà bó ṣe sọ Yorùbá ẹ̀, wọ́n ti bà nǹkan jẹ́ nínú orílẹ̀-èdè kọ̀ọ̀kan nídìí pé wọ́n fẹ́ mú everybody amúnisìn wọ̀nyí, wọ́n fẹ́ mú wọn sìn, wọ́n fẹ́ fìyà jẹ wọ́n. Wọ́n ti bà orílẹ̀-èdè kọ̀ọ̀kan jẹ́ torí ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan àwọn èèyàn pọ̀ máa ń sọ nǹkan kan létí mi, mi ò understand. Wọ́n á ní ẹ Yorùbá ẹnu wọn ò lè kò, wọ́n ń dara wọn, wọ́n ń ṣe gbogbo anybody ní o. Ṣé ẹ ní tẹ bá délẹ̀ Ìgbò ẹ̀rọ àwọn tó ń dalẹ̀ ńbẹ̀ ni, tẹ bá délẹ̀ Haúsá ẹ̀rẹ́ tó ń dalẹ̀ ńbẹ̀ ni, ṣé gbogbo wọn lẹ́nu wọn kò ní? Human being ni ìwà ọmọ ẹ̀dá mi mọ́ ṣe ń sọ human being ẹ̀hẹ́n ẹlẹ́ran ara àwọn òun ni nà wọ́n dẹ̀ wọ́n á sọ bẹ́ẹ̀ ní pé Yorùbá Yorùbá nìkan ni ẹnu wọn ò kò kíní kan ò ṣe irọ́ o. Ìgbà tẹ́mi dẹ̀ ti rí pé àwọn yẹn mo ṣáà ń wo ni pé mo ní òkè, mo ní ìmọ̀ràn tí máa fún wọn ṣá wípé ọ̀nà ni o. Ẹni tí ò bá ẹ gbà lẹ́nu mi sẹ́, ẹni tí ò bá tí ì gbà pé ọ̀nà ni, ẹ jọ̀ọ́ kó lọ sùn dáadáa kó jí. Ọ̀nà ni, ọ̀nà ni wọ́n ń lọ o. Ó lè má wàá táwọn kan lọ́rùn o pé ẹ bákan náà ṣe ń ṣe, bákan náà ṣe bó máa ṣe wọ́n náà mà ló ń ṣe nǹkan ẹ̀. Tásìkò ẹ̀ bá yá, bó ṣe òun ló ṣe máa ṣe nǹkan ẹ̀. So àwọn orílẹ̀-èdè tó náà wọ́n ń lọ, àsìkò ti tó, wọ́n dẹ̀ need láti ṣe bẹ́ẹ̀ kí ìlú ilé lọ síwájú. Èmi dẹ̀ wá aṣọ nínú bíbà ipe tó bá máa yá, tó bá ṣẹlẹ̀, ẹ̀yin sójà, ẹ má lè fẹ́ pààyàn kankan o, ẹ má lè fẹ́ gbógun tèèyàn kankan wà nù bí wọ́n á transcribe ẹ̀ síta. Ẹ má lè fẹ́ pààyàn kankan torí mi ò tí ì gbọ́ rí, mi ò rí rí láwọn ìlú tọ́lọ̀ tí ní àìmọye ìlú kí n lọ wípé ológun bẹ̀, sójà bẹ̀, ó ń kógun jàráàlú ẹ̀, nǹkan ogun táràlú fowó kójọ tí wọ́n rà pé kẹ́ ẹ fi ṣàbò yí àwọn ká, nǹkan ogun yẹn wá dojúkọ aráàlú. Ṣe rí ìjọba sójà, ìjọba Abdulsalam, torí mi ò pè níjọba Buhari, ìjọba Abdulsalam tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tó yẹ pé Abdulsalam ó gbẹ́rù ru Buhari lórí. Ìjọba Abdulsalam tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti pín Nàìjíríà. Wọ́n pín Nàìjíríà nígbà tí ẹ lajúlẹ̀ tí àwọn aráàta tó ń wọnú Nàìjíríà, tí ọmọ Nàìjíríà wá di pé wọ́n lọ ń ṣe refugee káàkiri àwọn ilẹ̀ Haúsá, àwọn yẹn Chad, Niger, Mali, oníkálukú wọn ti fọ́ká. Ó wá tún wá kàwọ́ ọmọ aládé. Mo gbọ́ pọ́nà ní a tún lọ sí Benin òbẹ́. Hey, nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀ o, kò ṣeé sọ tán. So àsìkò ti tó. Ṣẹ́rẹ́ àwọn tí wọ́n ní ìrìn táwọn fẹ́ rìn, ìmọ̀ràn lèmi ní fún wọn. Ẹni tí ò bá tí ì wo bẹ̀ kó lọ wo bẹ̀, ó ti yá. Nítorí agbára, ṣẹ́rẹ́ àwọn tó ń pera wọn lálágbára yẹn, ṣé ń gbọ́? Àwọn tó ń pera wọn ní alágbára, ṣẹ́rí owó tó ń kó sí àárín yẹn àti àṣẹ lórí gbogbo nǹkan ọ̀rọ̀ ìlú yìí tí wọ́n ní, ẹ́ òun ló ń jẹ́ kó máa fìyà jẹ gbogbo aráàlú. Ṣe tó ní kálukú bá padà sórílẹ̀-èdè ẹ̀, nǹkan tọ́lọ́run fún ní kálukú wá síbi kankan tọ́lọ́run ò kẹ́ ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo mọ̀ yẹn ni ipe ibì kan wà ní ilẹ̀ tó ń pè ní Nàìjíríà yìí tí Ọlọ́run ò kẹ́. Irọ́ lè yàn yẹn pa, ó lè ní, ó lè ní, ó ń dajẹ ni, ẹ lọ wá, kò síbẹ̀ ní Nàìjíríà yìí. So tó ní kálukú bá wá mú nǹkan rọ tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣètò ẹ̀, torí ní orílẹ̀-èdè kankan wọ́n ní ìdá titun tó ìyẹn lórílẹ̀-èdè kọ̀ọ̀kan. Bọ́tà bá ṣe dáadáa bíi tàwọn USSR nísìn, tá a ṣe tó dáa, tá a ṣe ní ti Sudan, ṣe mọ̀ pa túnṣe lè máa bára wa ṣe. Bóyá Commonwealth of kìnnì kan Nations la máa dà, a lè bára wa ṣe, kò ní síjà. Ìwọ tó ní nǹkan ọ̀rọ̀ tó wà ń bì, ẹ̀rù ò ní bà ẹ́. Ìwọ tó ní nǹkan ọ̀rọ̀ tó wà lọ́hùn, ẹ̀rù ò ní bà ẹ́. Kò síjà, kò sáriwo, kò sógun. Torí mi ìsìn tó ń sọ ẹ òun ò gbà ọ̀rọ̀ nítorí owó iná ni o, torí nǹkan ọ̀rọ̀ wọn tó wà ń bẹ̀ ni o. Ṣé Dangote ló máa ní kẹ́ni ẹ̀ Yorùbá ń lọ, a máa ní òun dáràn refinery tó ń gbé sẹ́kọ̀ọ́. Ṣe é tún ríṣẹ́? Dangote ló wá ń gbé refinery sí Èkó. Ṣé kò sí ọmọ ọ̀ràn Yorùbá tó lè kọ́ refinery sẹ́kọ̀ọ́ àfi Dangote? Ẹ ṣe wọn pé Dangote ò ní fẹ́ kí ó pín, toró máa ní à tòun bá òun, gbogbo sìmẹ́ǹtì òun, gbogbo ọrọ̀ òun, ọ̀dọ̀ Yorùbá ló wà. But tá a bá ṣe dáadáa, Kò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tó gbé bẹ́ẹ̀. Ṣèbí oníkálukú wa, ìgbà tá a wà ń bí, èèyàn lè ní property ní north now dáadáa, ó lè ní business ńbẹ̀. Òun náà tó ní business níbi, nǹkan kan ò bá àwọn tọ̀hún náà, nǹkan kan ò bá. Bó ṣe lẹ̀ Ìgbò lèèyàn ní, nǹkan kan ò bá. Kàn ṣe pé tẹ̀lé òfin ìlú yẹn ni. Òfin tí ìlú yẹn bá fi sílẹ̀, ẹ tẹ̀lé. Kò ní wàhálà kankan nú. A lè máa bára wa ṣe. Ṣe bí àwọn ti Europe, ìgbà tí wọ́n kóra wọn jọ, ẹbí Britain déédéé jí, òun ò ṣe mọ́ o. Ta ló gbógun tì? Ṣe bó kò ní EU, ta ló gbógun tì? Nígbà yẹn kẹ̀rẹ́ láti tẹ bá dúró sí England, kò síbi tẹ́ máa lè wọ plane, train tẹ́ lè wọ́dé. Ẹ lè wọ́dé Germany, ẹ lè wọ́dé France. Ṣe bó dídí ìlú mi nìyẹn? So kí wàá ló dé tá a lè sọ pé orílẹ̀-èdè kọ̀ọ̀kan kó wà fún rẹ̀? Ní ti tèmi o, gbogbo ara pátá ni mo fi support Yorùbá nation, ni mo fi support Igbo nation, Ijaw nation, Middle Belt nation, bóyá Hausa nation bá tún wà, gbogbo nation tó bá wà lórílẹ̀ tó ń pè Nàìjíríà yìí, gbogbo yín ni mo support pátá. Toró ti tó kó ní kálukú kó gba ògo àtọ́lá tọ́lọ́run fún àwọn tó ń jí iṣẹ́ tí wọ́n bá ti rí i pé oníkàkú tó kò sí nǹkan tó fẹ́ jí, ó dẹ̀ ṣòro kẹtó tí ìlú kọ̀ọ̀kan bá lajú sílẹ̀ báyìí tó ní wọ́n dé o, wọ́n tún fẹ́ jí nǹkan o, tó gbà fún wọn kán jí ìlú yẹn nìyẹn. But ògo Ọlọ́run á wá yọ ní ìlú kọ̀ọ̀kan. Ẹ wo ilẹ̀ Haúsá náà, wọ́n láwọn bọ́ǹtù, ẹ wo bọ́n ṣe ṣe bẹ̀, ẹ wo bọ́n ṣe bá bẹ̀ jẹ́. Wọ́n ti ẹ̀ ń sọ pé àwọn kan ní open grazing, àwọn ò ní gbà, àwọn fẹ́ máa ṣé ó ti yẹ kó rí bẹ́ẹ̀ nínú ayé tá a wà yìí? Nítorí wọ́n jẹ́ káwọn inú igbó tán fi wọ́n sí ni o. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, wá ìtàn ṣe máa láwọn fẹ́ máa dẹran? Òrùn burúkú tó ràn nínú ayé tá a wà ń sìn, ní climate change, ní climate change, ní òrùn burúkú tó ràn, wà wá máa dẹran. Ṣé òrùn yẹn ò ní affect ọpọlọ ẹ? Ìyà náà fi ń jẹ wọ́n. Ẹni tó sọ ẹ wọ́n lè gbé AK-47, òun ò ṣe bọ́ síbẹ̀, òun ò ṣe bọ́ síbẹ̀ kó lọ gbé AK-47 tàbí kó gbé fọ́ọ̀mù ẹ̀. Ẹ kí ló dé? Ṣe rí yẹn ìjọ kan, àánú kan ṣe mí. Àwọn darandaran tó ń pè ní darandaran, Ọlọ́run ló mọ ohun tó kó sí wọn mi, kò yé mi o. Ọlọ́run ló mọ bó ṣe jẹ́. Tán ni ẹ wọ́n pè àwọn káwọn wá jagun ni, wọ́n dẹ̀ ti ń kírètì ogun fúnra wọn. Wọ́n wá lé wọn ní abúlé yẹn, wọ́n fọmọ́lẹ̀ àtìyàwó, àwọn sá lọ. Ṣé rí, Yorùbá ló lé wọn, mi ìrántí ìlú náà mọ́. Bọ́tí tí mo fẹ́ mú jáde ni pé ṣe rí àwọn ọmọ wọn tán filẹ̀, ọmọ kéékèèké. Ṣe rí àwọn Yorùbá yẹn ní pẹ̀lẹ́, ọmọ yẹn ń ké, wọ́n tún kí wọn ni, wọ́n tún láàánú àwọn ọmọ yẹn. Àwọn Yorùbá yẹn tún láàánú àwọn ọmọ tán filẹ̀. Ẹ́ n tó wá ń dùn èmi ni pé ṣé irú ìyà yẹn náà tún jẹ́ káwọn ọmọ yẹn máa go through? Wọ́n jẹ́ káwọn ọmọ máa rí báwọn ṣe ń pààyàn, báwọn ṣe ń ṣèkà. Ẹ wo gbogbo ọmọ káàkiri àgbáyé, kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà? Òkè ẹ jẹ́ wo Dubai. Ẹni ẹ kàn máa ṣe open grazing, kàn máa ṣe kápẹ́. Dubai náà sì sọ pé ẹ fishing town lòun, fishing town lòun. Ṣe máa lọ́bẹ̀ lọ́ra lé, lọ́ra hòtẹ́ẹ̀lì, lọ́ra gbogbo ẹ̀? Dubai ti tún ìlú ẹ̀ ṣe nà. Kí ló dé tẹ̀yìn náà fún àwọn èèyàn yín ṣe bọ́ǹtùrú owó tẹ̀ ń gbà ẹ̀ ṣe fi tún gbogbo wọn ṣe? Ẹ wá lẹ fẹ́ gbalẹ̀ ilẹ̀ wo? Ọlọ́run ló pínlẹ̀ o, èèyàn kan ló pín o, Ọlọ́run ló pín ilẹ̀ tó dẹ̀ wà nílùú tá à ń pè Nàìjíríà. Èyí tó pọ̀ jù gan, ilẹ̀ Haúsá ló wà. Wọ́n kọ́kọ́ fi sí above River Niger àti River Benue, wọ́n tún yẹ gẹ̀rẹ̀ wá sálẹ̀, wọ́n tún múnu tàwọn tó wà ń sálẹ̀. Map yẹn wà nù ìwé yìí, oríṣiríṣi map tí Nàìjíríà ti yà wọ́n fi ń cheat. Pẹ̀lú ẹ̀ náà, ẹ tún kó 470 over 70% sọ́dọ̀. Bílẹ̀ ṣe wá tọ́ lọ lọ rẹ́rẹ́rẹ́ kásẹ̀ wá ní òkè, ẹ fẹ́ gbà wọn ìlú mi mọ̀ra, ilẹ̀ pọ̀ tẹ́ máa fún wọn lọ́hùn tán dẹ̀ ṣe tẹ́ ẹ dẹ̀ jẹ́ kán gbé ìgbé ayé bí èèyàn, torí ìgbé tán ń gbé tán ń dẹran yẹn kì í ẹ̀hún jẹ́ kán gbégbé èèyàn rárá. Gbogbo ayé ló ń pariwo climate change, climate change. Ẹ bọ́ síta ní òun, òrùn yẹn máa ń ṣe orí ọpọlọ ni, a máa rìn inú ẹ̀. Báwọn ṣe fẹ́ behave? Wọn ò ríta, wọn ò rí kankan. So báwo ni wọ́n ṣe fẹ́ behave? Simple psychology ni mímọ́ tán pé yóò bá ọpọlọ ni. Irú ìgbésí ayé wo náà fẹ́ gbé? So ti dandan kọ́ máa attack anybody, but tó ní kálukú bá lọ sí ìlú tiẹ̀ níbi tó dé yìí, torí amúnisìn ìlú òyìnbó ti tó jẹ́, ó ti tó. Àá, kí ló ṣẹlẹ̀? Bí ìgbà tẹrú ni gbogbo nǹkan pátá, kò sí ìwé, kò sómi, kò sí ilé health care, ilé ìwòsàn. Ṣe tún rí i pé olórí wa Wọ́n láti lọ máa lọ gba ìwòsàn nílùú òyìnbó ni o, níbi tí ọpọlọ ọmọ ilẹ̀ Nàìjíríà tó wà fún ọpọlọ medicine. Màá sọ nǹkan kan fún yín. Nígbà kan, Nitel ó jóná ní Nàìjíríà ń bí. Wọ́n kó àwọn tí wọ́n jóná yẹn, wọ́n kó wọn lọ sí ìlú òyìnbó ní London pé kán lọ tọ́jú wọn. Wọ́n wá náà ń dúró de dókítà tó máa tọ́jú wọn gangan gangan, kò tíì dé. Wọ́n wò pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n wá ń pè wọ́n pé ṣé ẹ máa lọ Nàìjíríà ní? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní dókítà táwọn dúró de, Nàìjíríà ló ti ń bọ̀, Nàìjíríà ló ti ń bọ̀, ẹ́ Nàìjíríà ló ti ń bọ̀. Wọ́n ní number one in the world ní Nàìjíríà ló ti ń bọ̀. Ah, lóòótọ́ lóòótọ́, dókítà dé o. Àwọn yẹn láwọn ò lọ, àwọn ò lọ, àwọn máa dúró kó bá ó wá bá wọn bẹ̀. Ṣẹ́rí ìgbà tó dé, ẹ̀rọ pọ̀ bá lóde ni Nàìjíríà nìyẹn ní Southern wa yìí náà ni o. So kí la wá ń sọ? Gbogbo àwọn ọpọlọ yẹn, wọ́n wá lọ ń lò ń bí. Ẹ jọ, ṣé hospital tí wọ́n ti ń ṣiṣẹ́ ní ìlú òyìnbó, kò sí ibi tá a lè kọ́ sí bí ni? Àbí equipment wo náà ń tà ń bẹ̀ tá a lè rà ká wá fi síbí? Nítorí Ọlọ́run, ṣe ti rí pé wọ́n àwọn amúnisìn ni, oppressors ni. Ní tó dẹ̀ wá yà mí lẹ́nu jù láyé yìí, ẹni tó bá sọ wá ní mo sọ̀rọ̀ President Buhari, ọ̀tá ọkọ mi ni o, kì í ṣe pé bóyá, but èmi mi ò ní rí òótọ́ láyé kí n má sọ. Ṣe ẹ̀rọ òun fúnra rẹ̀, President Buhari fúnra rẹ̀, òun fi ipò òun wà ní side oppressed, àwọn tó ń fìyà jẹ, wípé òun fẹ́ wá dìde láti gbèjà àwọn tí ìyà ń jẹ. Dó bóun ṣe mọ̀ lóun ṣe tiẹ̀ o. Nǹkan tó rò pé òun fẹ́ ṣe ni, bọ́ kò mọ̀ pé òun máa bọ́ sọ́ndà oppressor, òun náà máa dọ̀ oppressor. Kò mọ̀ wípé system amúnisìn ẹ slavery, colonial master yẹn tán gbélẹ̀, kò mọ̀ pé òun náà máa ráwọ̀. Kò mọ̀. Àfi ká ṣe àtúnṣe. Àtúnṣe tó dẹ̀ wá ń sìn ṣẹ́rí gbogbo ètò oníkálukú, àsìkò ẹ̀ ti kọjá. Tó ti yé yín? Ìdí tí mo ṣe sọ pé àsìkò ẹ̀ ti kọjá ni pé wọ́n ti ká ogun, wọ́n ti kógun wá jà ìlú yìí. Ìran kọ̀ọ̀kan tó wà nílùú tán pè Nàìjíríà, wọ́n ti kógun jà wọ́n. Wọ́n ti kógun jà Haúsá, wọ́n ti kógun jà Ìgbò, wọ́n ti kógun jà Middle Belt, wọ́n ti kógun jà Ìjọ, wọ́n ti kógun jà Yorùbá. Àbí kí náà ń pẹ́ economic warfare? Nígbà tẹ́ bá pa gbogbo nǹkan tán fi lè jẹ, tán fi lè mú, ẹ kógun jà wọ́n kọ́ ni? Ẹ ń pa wọ́n kọ́ ni? Security warfare, territorial warfare, ẹ ti kógun jà wọ́n bọ̀ kó má bàa sí full ogun. Wilson, Woodrow Wilson, 28th or so president United States America ní First World War, ó ní kí peace lè wà lẹ́yìn ogun, ó ní àwọn máa promote self-determination. Àwọn ìlú tó jẹ́ pé oníkálukú wọn ti ṣe mọ̀ àti ríra wa pé kankan náà ni wá, àgbédèrà wa, ayò ara wa, gbogbo ẹ̀, wọ́n lè kóra wọn jọ. Òun lè ṣe dàbí pé ẹ rí pé Europe yẹn, wọ́n break ẹ̀ ó pọ̀, ilé ìjẹ́lẹ̀, ilé ìjẹ́lẹ̀. American president, òun ló kọ́kọ́ ju àìjá yẹn pé self determination kò dẹ̀ níjànú, kò láriwó nú rárá, torí a kì í ṣe kankan náà tẹ́lẹ̀, à ń ṣe kankan náà. Àwọn amúnisìn olè yìí nì. So tó ní káàkó bá dẹ̀ wá sọ pé ah, àwọn ti jí sìn, àwọn fẹ́ dá dúró. Ṣe rí tí Ìgbò yẹn, àwọn kan ń ṣì gbọ́. Ṣé ó ti jẹ yín sìn? Àwọn kan ń ṣì gbọ́ ní wọ́n rò pé ti tẹ́lẹ̀, ṣé wọ́n pé ti tẹ́lẹ̀ ogun power ni, ogun ipò, torí àwọn yẹn ń bínú pé Ìgbò ló pọ̀ jù ní orí àga, Ìgbò ló kọ́kọ́ pọ̀ jù lórí àga. Wọ́n yọ Ìgbò kúrò. Àwọn yẹn wọ́n ní wọ́n pa àwọn olórí wọn tó jẹ́ Haúsá, gbogbo wọn náà pa o. Wọ́n pa Yorùbá, wọ́n pa Ìgbò, wọ́n pa Haúsá náà o. Wọ́n ṣáà bínú síra wọn. Àwọn sójà yẹn náà ń yọ mọ́ra wọn lọ́wọ́, eléyìí pa yẹn, ìyẹn pa yẹn, làwọn yẹn fi bínú pé ah, kí ló dé gbà tẹ pa ẹ wá pa Ìgbò lọ rà ẹ? Wọn tẹ ẹ tí jagun o, ẹ pa Ìgbò lọ rà ẹ, ẹ ṣe bó ṣe wù yín. Àwọn yẹn wá láwọn ò ní gbà. Ṣe mọ̀ pé mo máa ń sọ foundation o, àníyàn ni, àníyàn ló ṣáájú iṣẹ́ o. Ṣe mọ̀ pàníyàn wípé mo gbapò, ó gbapò mi, ó gbapò ẹ, ó gbapò mi, ṣe mọ̀ pé òun nìyẹn, òun ló bí ogun àkọ́kọ́ yẹn o. But eléyìí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ́ ìyà ni. Nígbà tẹ́ bá ní unity, unity tó ń promote poverty, unity tó ń promote corruption, unity tó ń promote hatred, unity tó ń promote vendetta, unity tó ń promote war. Torí tẹ́ bá ti sọ kíní kan, ah, ogun ni o, ogun ni o, kí la fà, kí ló fogun bẹ̀? Kò tí ì dogun náà. Èwo làbúrò máa kó gìrìgìrì ogun mọ́ra wọn? Ṣe Nigerian soldier wa lajú ẹ̀ lẹ̀, àbí navy, àbí air force? Tẹ́ bá pé gbogbo àgbáyé, tẹ́ bá rí air force wọn, Àbí navy àbí military wọn, ẹ máa mọ̀ pé yes, àwọn ológun lélẹ̀. Ẹ wá kógun jàrá lu yín lórí kíni? Oníkàkú lẹ́nu àti sọ right àti sọ tó bá wù ú. Yes, tán bá ní nǹkan táwọn fẹ́ nìyẹn, ó possible kó come out bẹ́ẹ̀, ó dẹ̀ possible, aráàlú ló máa decide. Tí majority Yorùbá bá lòun ló ń lọ náà ni, tí majority Ìgbò bá lòun ló ń lọ náà ni. Majority Ìgbò lòun lọ, Ìgbò Ìjọ ó ń lọ, Ògònì. Majority Middle Belt lòun ló ń lọ náà ni. So kí ló le tó bẹ̀? Kí ló fa ogún tá à ń sọ yìí? Wọn ṣe jàǹgbà tí USSR fẹ́ pín. Britain lẹ́nujọ́ mẹ́ta tó kù ní EU, wọn kò ṣe jà. Àbí Scotland, gbogbo ẹ̀ tó kù lábẹ́, ó ṣe dogun? Ó ṣe jẹ́ pé tó bá ti fẹ́ di ọ̀rọ̀ dúdú náà náà parí ogun, torí nǹkan ogun tó ń fẹ́ tà kán lè kó nǹkan ọ̀rọ̀ náà ní. So gbogbo bẹ́ẹ̀ nìkan bá gbogbo bá ṣe fẹ́ ṣe, kò gbọ́dọ̀ sógun o. Ah, gbogbo ẹni tó bá mọ Ọlọ́run bẹ́ẹ̀, ó máa bẹ́ gidi, kò gbọ́dọ̀ sí ogun, torí tógun bá wà, gbogbo nǹkan ọ̀rọ̀ tóníkàkù fẹ́ fi ṣèlú, tóníkàkù fẹ́ fi ṣègbéga, òun náà máa kó tán bẹ́ẹ̀ o. Wọ́n máa kó tán o, wọ́n máa fà á tán ni.